Otasansan rédíò and TV.
A mọ̀ tán kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a mú wá tá a ní ká fi tóra wa létí, ìpè pọ̀ lóríṣiríṣi, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè wá. Báwọn kan ṣe ń pè wá, bẹ́ẹ̀ làwọn kan ń text message wa. Kí ni wọ́n ń béèrè lọ́wọ́ wa? Wọ́n ní àwọn gbọ́ wípé gbajúgbajà pèdèpèdè lórí afẹ́fẹ́ nílùú Ìbàdàn, ìyẹn Babátúndé Saheed, tó ń ka ìròyìn eré ìdárayá lórí rédíò kan nílùú Ìbàdàn, aláwọn rí kà wípé Mr Sport wọ́n lọ ṣe àbẹ̀wò sí gbajúgbajà olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà nílẹ̀ Yorùbá, ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma. Ṣùgbọ́n kókó tí Mr Sport tó fi lọ ṣàbẹ̀wò sí Pasuma wípé kò yá wọn. Àwọn bẹ̀rẹ̀ sí text pé àwọn fẹ́ mọ kókó àtìdí tí Mr Sport tó fi lọ ṣe àbẹ̀wò sí Pasuma. Gẹ́gẹ́ bí ìwádìí táwa ṣe, ìwádìí tá a ṣe, ó jẹ́ kó yé wa wípé Mr Sport, ìyẹn Babátúndé Saheed táwọn èèyàn mọ̀ sí Mr Sport, pèdèpèdè lórí afẹ́fẹ́ nílùú Ìbàdàn tó fi Ìbàdàn ṣe ibùgbé. Ìwádìí tá a ṣe jẹ́ kó yé wa wípé Mr Sport ó máa ń ṣe ayẹyẹ kan lọ́dọọdún, ìyẹn ayẹyẹ tí wọ́n pè ní Champions Night, tó sì jẹ́ wípé Alhaji Wasiu Alabi Pasuma ó ní ó máa ń kọrin níbi ayẹyẹ ọ̀hún. Ìwádìí wa jẹ́ kó yé wa wípé ayẹyẹ Champions Night ọdún yìí, òun náà ni Mr Sport ńlọ́lọ́ fi tó Alhaji Wasiu Alabi Pasuma létí, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn náà ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n máa ń kọrin, tí wọ́n máa ń ṣeré fáwọn olólùfẹ́ Mr Sport nílùú Ìbàdàn níbi ayẹyẹ Champions Night. Bákan náà, nínú ìwádìí wa, wọ́n ní ayẹyẹ ti tọdún yìí, wọ́n ní ó máa wáyé ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tá a wà yìí, ọdún 2023, ìyẹn 18th of August 2023, ní gbọ̀ngàn Olùbàdàn Event Center nílùú Ìbàdàn. Wọ́n tún tẹ̀síwájú nínú ìwádìí táwa ṣe. Ìwádìí jẹ́ kó tún yé wa wípé ayẹyẹ tọdún yìí wípé ní Mr Sport ló fi sọrí ayẹyẹ 20 ọdún tí Mr Sport tó ti ń pèdè lórí rédíò lórí afẹ́fẹ́, 20 years in broadcasting. Nínú ìwádìí wa bákan náà, ó jẹ́ kí wá wípé Alhaji Wasiu Alabi Pasuma ó ti ṣe àdéhùn fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáńlá ayé, pàápàá jùlọ nílùú Ìbàdàn, tó sì fi ń dá wọn lójú wípé láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè, àwọn máa wà ní ibi ayẹyẹ Champions Night tó fi mọ́ ayẹyẹ 20 ọdún tí Mr Sport tó ti ń pèdè lórí rédíò lórí afẹ́fẹ́, táwọn sì máa dàlúbọ̀lẹ̀, táwọn máa kọrin fáwọn olólùfẹ́ Mr Saheed àti gbogbo àwọn olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma ní ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2023 ní gbọ̀ngàn Olùbàdàn Event Center, láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè.